Máa ń ṣe yín báyìí. Owó àjọ rẹ ti wà lọ́wọ́ mi, ibi iṣẹ́ lèmi wà. Kìnìún bọ̀ tí bá ti kó mi sẹ́yìn bọ̀ kó àjọ rẹ wá, kí ní fowó àjọ rẹ ṣe? Èló náà mú kú mú ndí àti adélébọ̀ tó ń fẹ́ mọ́ ra ni wọ́. Kẹ́ni kìí bọ̀ kó àjọ rẹ wá tí bá ti kó ṣọ́ọ̀bù ibi ṣọ́ọ̀bù ni mo wà. Ah! Ṣé memory card ti yín ti full ni àbó ti format dànù? Orí ẹ̀ ò pé ni. Kékeré tó ń gé lọ.
Hello. Ẹ káàárọ̀ wòlíì, ẹ ra sà, Kẹ́mi Ọláògùn sà. Ìkúlẹ̀ abiyamọ ọ̀gá. Wòlíì, ẹ jọ̀ọ́, mo fẹ́ lẹ́dàá àwọn ọmọ yín bẹ́ẹ̀ yẹn, ṣàánú. Ọ̀gá ò tí jèrè àwọn ọmọọṣẹ́ tí wọ́n ní wọ́n tí jèrè ara wọn pàápàá. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú, ẹ má jẹ́ kí ọ̀gá, ẹ má jẹ́ kọ́gá kú. Ìràpadà ọ̀gá, ṣé máa bá wọn sọ̀rọ̀?
Táyé báwọn yẹn ní gbogbo.
Ẹ kí lẹ ní wọ́n máa fi ṣe àgbò? Ọ̀gá, wọ́n sọ pé àgbò.
Ṣé ọ̀gá tèmi náà sọ?
Ẹ̀yin ni mò ń sọ, ọ̀gá o.
Sọ fún mi pé mo tún fẹ́ ṣèrè bọ̀ mi náà.
Ẹ, wòlíì, ṣọ́gà tún lè ṣe ìbọn mi sí?
Tó fẹ́ wọ́wọ́ ńkọ́?
Ọ̀gá láwọn fẹ́ fọwọ́ wẹwọ́.
Ẹ pẹ̀lú àwọn àgbàlagbà.
Wọ́n ní pẹ̀lú àwọn àgbàlagbà. Ọ̀gá, wòlíì sọ pé kò sí yẹn. Wọ́n sọ pé àwọn máa rà á. Wòlíì, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, 50,000 tẹ dárúkọ yẹn ti pọ̀ jù. Ẹ jọ̀ọ́, mo fẹ́ lẹ́dàá àwọn ọmọ ibẹ̀, mo fi orí òkè tẹwà bẹ̀yìn. Ẹ jẹ́ kó ga san 15,000. Ẹ jọ̀ọ́ wòlíì, ẹ ní sórí burúkú. Ọ̀gá, 15,000 lẹ máa fi sí.
15,000?
Ẹ.
Ṣé kò ju 15,000 lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ.
Sọ pé tó bá tún.
Ẹ wo, ọ̀gá ti gbọ́. Ṣé ọ̀gá ò ṣáà ní kú? Ẹ ọ̀gá, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó ọ̀gá kú o. Ẹ ọ̀gá, ẹ òkè wòlíì, ẹ ṣe ayé yóò ní bàjẹ́. Ọ̀gá, ẹni lẹ́nu nígbà ṣe ń ṣe ẹ wo bẹ́ẹ̀ ní sórí burúkú o.
Ẹ ọmọ sẹ́.
Tẹ́ ń kọ́ wa náà lè máa jèrè wa o. Ẹ mọ̀ pé ọ̀gá Lúkù àti ọ̀gá Àyìndé, ẹ mọ̀ pé gbogbo wọn, wọ́n ti fẹ́ ṣe freedom. Èmi dẹ̀ ṣe dé mi tí ìmọ̀ṣẹ́ rárá. Ọ̀gá, ẹ wò, mo fi ẹlẹ́dàá àwọn ọmọ yín bẹ́ẹ̀ yín o. Ẹ jẹ́ ká ṣe kinní tí wòlíì sọ yìí, ẹ ní kúkú òjijì o.
Ẹ dákun, fóònù tó kí sápò bá yan jáde padà.
Tí fóònù tí mo fi pè tí wòlíì fi pè mí?
Irọ́ tí pásítọ̀ fi pè ọ́.
Òun lè lè ọ̀gá.
Mọ́sẹ̀, ṣé solar ní fóònù rẹ ni?
Ṣé lè bátìrì ló ń lò ó.
Fóònù wọ́n wá fi receive bátìrì fóònù rẹ rèé.
Ah, Olúwa!
Ṣé bí bátìrì fóònù rèé rèé rèé? Bọ́ ti yọ fóònù jáde ní bátìrì ti jábọ́ tó.
Ah, ọ̀gá, Elédùmarè sọ pé kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ lẹ́kùn wa. Tẹ́ bá bá wọn sọ̀rọ̀, ẹ rí i pé wọ́n ń sọ̀rọ̀. Bóyá torí pé ó jẹ́ spiritual ni orí òkè lọ́dẹ̀ tún wà ó wà láì. Ọ̀gá, wọn sọ̀rọ̀.
Spiritually ni.
Ọ̀gá, wọn sọ̀rọ̀ orí òkè lọ́ wà, kò tí fóònù bá ẹyin ò lè mọ.
Ó ti yé mi. Kò sí wàhálà, ẹ má ṣiṣẹ́ yín lọ, ẹ má ṣiṣẹ́ yín lọ.
Ọ̀gá, ṣàṣe kínní yìí o.
Ah, kí ló dé?
Ọ̀gá, iṣẹ́.
Ṣébi tó lọ́rọ̀ ara mi ni. Dákun, má bínú. Ọ máa lo fóònù rẹ lọ bẹ́ẹ̀ ni àbí ọ gba bátìrì rẹ?
Ọ̀gá, gba bátìrì torí tẹ́lẹ̀ mi bá fẹ́ pè ní ọ̀gá.
Èmi sì bá fẹ́ máa lo bẹ́ẹ̀ ni.
Rárá, ẹ mọ̀ pé spiritual lélẹ̀. Ẹ jẹ́ spiritual.
Ẹ gbà sà.
Ẹ ṣé ọ̀gá.
Yes sir.
Ẹ ṣé ọ̀gá o.
Ọlọ́run àṣàgbára dọ̀tún.
Ọ̀gá, ẹ ṣe kínní yìí o.
Ẹ má lọ ṣiṣẹ́, ẹ má lọ ṣiṣẹ́. Bí èèyàn ti gba ọmọ sí tó bá ju ọ̀gá lọ àbí kéèyàn gbé fún bàbá Mùtù, mo gbé fún ọ.
Gbé fún, gbé fún, gbé fún.
It's terrible something.